TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀. Má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Arú ẹ̀tù ló níbọn kété ló lomi èjìká ló lẹ̀wù. Ẹ̀yin lẹni wá, àwa náà ṣẹ̀lá nìyín, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni, kì í wò kàn ní ẹni. Màá mọ̀ wípé oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́, dídùn dídùn ní tàgbáyùn, dídùn dídùn ní tìrèké, ládùn ládùn ńlá balẹ̀ oyin. Oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́, ọgbọ́n lóyin fi ṣàfárá, Èdùmàrè ṣe ló fàdùn sádò oyin. Oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́, Jímọ̀ olóyin ni Yorùbá la máa ń pè òní. Oyin lọ́ọ̀dẹ gbogbo wa, á lóyin, á láyọ̀, á ládùn. Ẹ kú kàlẹ́ o, ẹ sì kú dédé àsìkò yìí ń bí gbogbo tẹ́ ẹ ti lè máa wò mí jákèjádò àgbáláyé, nítorí wípé lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ tún gbọ́ àwọn ìròyìn tó tún jẹyọ nínú àwọn ìwé ìròyìn ilé wa fún ti tàárọ̀ ní. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Àwọn míì á máa pè mí ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹni Mr Bẹ́ńbẹ́yẹ́kẹ́ rèé o. Tọ ẹ̀yin lẹ ṣe ṣe ẹ ṣe àmọ́rírì yín bẹ́ẹ̀. Ọ̀dà náà níbi àwa bá dé yìí, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí fún yín láwọn kókó oníròyìn ọ̀nà láàárọ̀ yìí, kó tó di pé àwa bẹ̀rẹ̀ sí fún yín ní kẹtẹpẹ ìsàlẹ̀ rẹ̀ tó jẹ́ àjà balẹ̀ àfi bí ẹmọ kọ́lọ́kọ́. Níbi ìròyìn àkọ́kọ́ wájú mi òní sọ wípé àwọn òtúgbò ó lẹ̀ bíjọba ò bá túlẹ̀, àtijọba Nàìjíríà àtijọba Benin Republic, báà bá túlẹ̀, àwọn ò túlẹ̀. Àwọn wo ló fẹ́ túgbò ó lẹ̀? Wọ́n ní ọpẹ́ o. Ẹ gbọ́ láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí níta gbangba ìwé ìròyìn eléyìí tó jẹ́ ìwé ìròyìn Punch ló wà níbẹ̀ ni wọ́n ti ní wípé ẹ wá ń bí ṣe rí ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún 2023, ó gbọ́dọ̀ jọmọ 60 ọdún, ìyẹn 60, kó sì lè ṣiṣẹ́ fún wákàtí 14. Ta ló sọ? Sófin tuntun ni? Ẹ máa bá mi bọ̀, ẹ gbọ́ láàárọ̀ òní. Lójúde ìwé ìròyìn Vanguard mo ti ń wọlé yìí, ẹgbẹ́ Ohanaeze Ndị Igbo, àwọn náà sọ̀rọ̀. Ẹgbẹ́ Ohanaeze sọ̀rọ̀ pé pínpín ipò agbára ní ìkan òjùkàn, níní ìdájọ́ òdodo láàrin ara wa láì yan ẹ̀yà kankan jẹ, òun ló lè gbà wá lẹ̀ yìí. Tá a bá ṣe yìí, ìfọyángá ó túbọ̀ ń bọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ojúde ìwé ìròyìn Vanguard mo ti wò ó, wọ́n sọ̀rọ̀ yẹn, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ bó ti wà mẹ́ẹ̀. Lójúde Vanguard bákan náà, lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí eléyìí tí wọ́n ń filẹ̀ yìí lápè, Zulum ó sọ̀rọ̀, gómìnà kan ni nílẹ̀ Nàìjíríà ń bí. Ó wí pé ṣe rí àwọn tó jẹ́ ISWAP, wọ́n burú ju ti Boko Haram lọ, kódà wọ́n fẹ́ gbalẹ̀ Nàìjíríà yányán. Bó ló ṣe jẹ́, ẹ gbọ́ yẹn náà.
Lórí ìpètèpèrò àwọn ọmọ ikọ̀ alákatakítí ti ISWAP. Lápá kan náà ẹ̀wẹ̀, lójúde Punch ni mo ti ń wọlé yìí, wọ́n wí pé ẹ wò ó, ṣe ráwọn ọmọdékùnrin mẹ́rin kan tí wọ́n ṣekú pa ọ̀kan lára ọ̀rẹ́bìnrin wọn kan, eléyìí tí wọ́n ní wọ́n gé e lọ́rùn, wọ́n dúbú ẹ̀ lọ́wọ́ kan náà, ló sì jẹ́ wípé wọ́n wá bẹ̀rẹ̀ sí í jó orí ẹ̀ kọ́wọ́ tó bá wọn nípínlẹ̀ Ògùn. Ànáná gbé wọn lọ ilé ẹjọ́. Kí n dájọ́ ilé ẹjọ́ o, ẹ gbọ́ láàárọ̀ ní òmíì tó tún wà bí. Lápá kan náà ẹ̀wẹ̀, ó ń ṣàlàyé fún wa wípé ṣe rí ń ṣe ni ààrẹ Muhammadu Buhari mọ̀ tó ti rìnrìn àjò kúrò ńlẹ̀ Nàìjíríà. Kí ló lọ́ọ́ ṣe gan-an? Ẹ gbọ́ yẹn náà láàárọ̀ òní. Ṣẹ́rí èyí àtàwọn míì láì láǹfààní àti gbọ́ níbi abadé yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Bẹ́ńbẹ́yẹ́kẹ́ fún rẹ̀, àwọn bí àwọn ẹgbẹ̀rún Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún, tí mo bá ti padà dé, ẹ bẹ̀rẹ̀ sí gbá àwọn ìròyìn yẹn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Saburalilai.
Èmi ń dúpẹ́ o.
Ṣukuralilai.
Fọba tó dá mi.
Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọmọbì lórí àtẹ, ọdọọdún lẹṣin bímọ, oṣù 6 ń tàgùntàn, 300 ọjọ́ àti ọjọ́ 10 lọmọ ń ṣe nínú ìyá ẹ̀. Bọ́dún bá dé, pèrègùn amámáwọ̀ tún wáyé. Ọjọ́ abínisáyé ṣe kókó, ọjọ́ amúmi ayé ṣe pàtàkì, torí ọ̀pọ̀ ló dé tí wọ́n padà, ọ̀pọ̀ ló gborúkọ tán tí wọ́n tẹsẹ̀ mọ́rìn. Ọmọ kì í pẹ́ dàgbà, ìyẹn ni fẹ́ni Olódùmarè bá dá ẹ̀mí rẹ̀ sí. Bàbá wa Alhaji Honourable Abdulateef Abiola Aláwìyé, aka Bàbá Tíṣà Lábẹ́òkúta, tí wọ́n jẹ́ bàbá Bàbá Gbàgede Ìmọ̀, pé ẹni 90 ọdún lókè èèpẹ̀. Alihamdulilayi rọ̀bìl halami. Bá a bá fi lépo tí tá a fọ̀nà roka, ó tó bẹ́ẹ̀, kódà kò tún pọ̀ jù rárá, torí inú ẹni kì í dùn ká pa mọ́ra. Ọjọ́ 2 oṣù kejì ọdún 1932 lọ́jọ́ tá bí Alhaji Honourable Abdulateef Abiola Aláwìyé Bàbá Tíṣà, bàbá wa, ọmọ kíkan ará Ìjìgbò ẹwúmọ̀ṣẹ́, ọmọ apẹ̀rọ ńlá bàjẹ́, ọmọ afẹ́ ọgbà kárìṣà, ẹwọ́ ò máa mẹ́mu, ògìrì yóò máa jògòǹgò ọ̀pẹ, kírùpá kó ọ̀pẹ kó máa rìn látàlóde, ọmọ ẹwúkẹ́lẹ́ mọjà mọ̀rọ̀ ẹ̀jẹ̀ gbèsè, ọmọ alẹ́rọ̀lá, ọmọ àmàṣà ìnọ́lá pé kálákọ̀ṣúyà wáwòrán, ẹni towó tìlẹ̀kẹ́ bá ń so lẹ́kùlé bàbá rẹ̀ kó wá wí, towó tìlẹ̀kẹ́ ló ń so látàlóde gbangba ẹwúkẹ́lẹ́ mọjẹ mùwẹ́ ìjẹ̀ngbèsè, ọmọ apá níbi apá ń gbé, ọmọ ẹsẹ̀ níbi ẹsẹ̀ wà, ilé ẹwú mi lọ́tún, ilé akíjà lọ́sì, ilé ọ̀gìrìyàn mi látàlóde gbangba, ọmọ ẹwúkẹ́lẹ́ ọmọ afiniṣe mọ̀rá ìjẹ̀ngbèsè, ọ̀bálukọ́ṣí ẹwọ́ jẹ́ bá wọn jó, ọba mi jọ gidi wọn ò pẹ́sẹ̀ dà, ó dijọ́ ta kó oògùn démọ̀ṣà, bàbá mi rò wá yọwọ́ díẹ̀ lára ọmọ ewúkẹ́lẹ́ mọjà mọ̀rá ìjẹ̀ngbèsè, mòró àánú ọmọ adálẹ̀gbẹ̀ wùrà tó ní kálákọ̀ṣúyà wá wòran, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fèrègì jobi. Ọjọ́ 5 oṣù kejì ọdún 2022 ní ayẹyẹ ọjọ́ ìbí 90 ọdún bàbá wa ní Federal Housing Estate, Olómore, Abẹ́òkúta. Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ọmọ, ọmọ ọmọ àtàwọn ọmọ ọmọ ló ń kí yín pé wàrọ̀ fánáwó mọ̀kánú àlíyà. Long life and prosperity, Grandpa Aláwìyé Adébáyọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ láti BGI TV ló ń kí yín pé happy birthday, sir. Àwọn náà sì lónìí kéde.
Tó dá mi, Èdùmàrè tó ṣe mí ní mú mi ní akírun.
Ajúwèjúwe o.
Èfèrí òdòdó mọ́ o.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún látàpá abẹ yẹn. Ọ̀dà náà lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lónìí, kí n tó bẹ̀rẹ̀ sí ka àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún fún yín, mo ti kọ́kọ́ ka àwọn kókó ẹ̀ eléyìí tó ń kanlẹ̀ kórókó bí ìgbèyàn kókò kókó nù kòkò tó sì á ń dún kókó. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ ẹ like ẹ, ẹ pín kiri fáwọn ẹlòmíín lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀. Ẹ tún bọ́ sójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ṣé wàá rẹ̀rọ̀ ìbánisọ̀rọ̀ tún lọ lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yíyẹn òun lẹ́tẹ̀ tẹ́ fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ọjà yín tẹ̀yìn náà fẹ́ káyé mọ̀ yẹn, ìpolongo ọjà ṣe pàtàkì. Ẹ kàn sí wa, ìrọ̀rùn lówó tí ò sì gájára lọ lábàá ń gbé sóde. Ìyẹn bẹ́ẹ̀, àwògedegbe. Mo dúró, mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni mo níbo ni ìròyìn mi àkọ́kọ́ tàárọ̀ yóò ti wá. Ìròyìn ẹ̀ lòun wà nínú ìwé ìròyìn Vanguard, níbi tí mo ti ń wo gómìnà Zulum, tí í ṣe gómìnà ìpínlẹ̀ Borno, táwọn míì máa pè ní Babagana Zulum. Òun ló ṣàlàyé ọ̀rọ̀, ó wí pé ẹ jẹ́ á tètè ké gbàjarè sóde. Ṣé ẹ rí ìgbésùnmọ̀mí ilẹ̀ Nàìjíríà ti pọ̀ jù?
Bóyá lápá wo lè ka, nítorí pé àwọn kan tí ISWAP yìí, àwọn burú jọjọ ju ti Boko Haram lọ. Boko Haram tẹ́ mọ̀ tẹ́lẹ̀, ọ̀hún tó yàtọ̀ sí ti ISWAP o. Àwọn ISWAP fẹ́ gbalẹ̀ tán máa lọ́wọ́ ṣáà wàá rògo nìròyìn yẹn sọ. Gómìnà Babagana Zulum ó sọ̀rọ̀ jáde, ó wí pé ṣe rí àwọn ọmọ ikọ̀ ti agbésùmọ̀mí ISWAP, àwọn májèlé burúkú ni wọ́n, kódà wọ́n fẹ́ run Nàìjíríà tán po. Gómìnà wa bẹ̀rẹ̀ sí rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Muhammadu Buhari. Ó ní, bàbá, ẹ jí, ẹ má sùn, ẹ jẹ́ tètè lọ ké gbàjarè sáwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè káwọn ràn án lọ́wọ́ bí adédúró yìí. A gbọ́dọ̀ sọ pé àwa náà la mọ̀ tán, àwa náà la gbọ́n tán o, nítorí wípé bá a bá tètè kó àwọn elétò ààbò wọn tá a yá wọn wọlé wá láti ilẹ̀ òkèèrè wọlé Nàìjíríà, tá a bá fi gbógun ti àwọn aráabí, kíá lọ̀rọ̀ wọn máa yanjú. Zulum wá sọ̀rọ̀, ó ní àgbàjarè eléyìí tí mò ń ké sóde kò sẹ̀yìn bí àwọn kan ṣe ń sọ nínú ìjọba pé wọ́n ti yí wọn lágbódà náà, wípé ẹ wá bí ẹ mọ̀jì àsùnrùn àsùn forí lẹ́sùn ká, nítorí wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan fúnra wọn ló jẹ́ pé inú wọn ò dùn pẹ̀lú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ yìí. Kódà àwọn tí ń bẹ lókè òkun gan, inú wọn ò dùn, nítorí pé lọ́tún lọ́sì ìmẹ́ ètò ààbò ńláriwo tó ń lọ nígboro ayé. Lọ́wọ́ kan náà ni ó tún ṣàlàyé ọ̀rọ̀, ó ní iṣẹ́ tí wọ́n á gbọ́ ọ̀rọ̀ kìlọ̀ lélẹ́yìí jẹ́ o, ẹ jẹ́ kí á tún rí i dájú pé àwọn elétò ààbò wa tó jọ́mọ ológun, a tún àtúnṣe àtàwọn àtúntò kan sáàárín wọn, nítorí pé bá a bá ṣe àwọn àtúnṣe kan, yóò léwu nílẹ̀ yìí, nítorí ìṣọwọ́sọ̀rọ̀ àwọn aráabí ọkọjá bẹ́ẹ̀ nìròyìn yẹn ń sọ. Ìròyìn yẹn fẹ̀, ó gùn, ó pọ̀ síbẹ̀. Ìwé ìròyìn Vanguard ló sì gbé jáde láàárọ̀ òní. Òmíì tó tún wá jáde bí tí màá tún máa fi ṣe aláfibọ̀, ẹgbẹ́ tí Ohanaeze Ndigbo wọ́n sọ̀rọ̀. Vanguard ló gbèrò yẹn jáde. Níbẹ̀ lẹ́gbẹ́ Ohanaeze ti sọ wípé ẹjẹ́ apínre láre kó di pínre láre, ìkan gbọ́dọ̀ jù kàn bí ọmọ ọlọ́fà mọ́jọ, nítorí wípé ibi ọ̀rọ̀ tí nǹkan dé dúró lẹ́ Nàìjíríà ń tún mú kí ohun gbogbo kó máa dojú dé, tó ń jẹ́ kí ẹ̀yà kan má gba tẹ̀yà míì ní wípé kò sí pínre, kò sí láre. Ó wá ṣàlàyé ẹ̀, ó wípé bá a bá jẹ́ kí ohun gbogbo kó dúró ní gígùn, wàhálà ní ó máa ṣẹlẹ̀. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo ni wọ́n ṣàlàyé pé ẹjẹ́ á máa pín ipò agbára ní ìpele tó yẹ pé ìkan ò ní jù kàn, gbogbo ẹ̀ yóò máa bára wọn mu, ìbáṣepọ̀ tó lọ́rìn, ìdájọ́ òdodo tó dáa tí ò ní ṣe pé ìkan ó fì sí ìkan ju ìkan lọ. Ó ní torí pé àwọn àṣìṣe tá a ti ń ṣe bọ̀ wọ̀nyí látẹ̀yìnwá ní kó bálẹ̀ Nàìjíríà. Ó sọ síwájú, ó ní ṣé ọ̀rọ̀ ọrọ̀ ajé wa la fẹ́ sọ ni? Ṣé ètò òṣèlú wa la fẹ́ sọ ni? Ó ní ṣé nǹkan gún ní àwọn ẹ̀ka ìwọ̀nyẹn ni? Nǹkan ògùn. Àwọn ṣàlàyé ẹ̀ síwájú, wọ́n ní ṣùgbọ́n o, bàbá fi àtúnṣe lọ́dún 2023, àbí kán tètè ṣàtúnṣe yẹn sílẹ̀ látàsìkò yìí. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo ó ní ìṣòro lẹ́ Nàìjíríà àmọ́, ṣùgbọ́n bàbá ṣe tó yẹ ká fi yanjú ẹ̀, wàhálà náà ni ó sì máa ṣẹlẹ̀. Ẹgbẹ́ àti ṣe ààrẹ ẹgbẹ́ ọ̀hún, ìyẹn ti ẹgbẹ́ Ohanaeze Ndigbo, ọ̀jọ̀gbọ́n George Obiozor, òun ló ṣàlàyé ọ̀rọ̀ yìí jáde ní Enugu, tó sì ṣàlàyé fún oníròyìn pé ẹ wò ó, kí àwọn adarí Nàìjíríà ó tètè lọ ṣiṣẹ́ bí wọn ò bá fẹ́ rí wàhálà rògbòdìyẹ tí wọ́n sì fẹ́ kórílẹ̀-èdè yìí kó fọyánga tanyanyan. Ó ní ìròyìn yẹn sọ ọ̀rọ̀ àmọ̀ràn ní ó jẹ jáde nínú ìwé ìròyìn Vanguard. Oníròyìn wa ní gbàgúnyánú ewé bá a ṣe bẹ̀ẹ́nú èpo ẹ̀pà, ẹni ó yó yóò ṣe kí ni yóò yó, ẹni tí ò sì ní yó kò ní yó. Vanguard ló gbé. Òmíì tó tún wá síta níbí ní ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ipò ààrẹ ńlẹ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ kan jẹ jáde wá, wọ́n wí pé ipò ààrẹ tí ń bọ̀, ẹni tí yóò bá díje dupò, ẹ jẹ́ kó jọ́ mọ 60 ọdún, 60 lọ́wọ́ kan náà, kó lè ṣiṣẹ́ fún wákàtí 14. Wọ́n ní bí ò bá ti lè ṣe yìí, ẹ má jẹ́ kó díje dupò lábẹ́ bí òṣèlú yòówù kó ti jáde. Àfẹ́ Babalọ́lá ló sọ̀rọ̀ jáde, Punch ló sì tì í síta lóní pọ̀pọ̀pọ̀. Àfẹ́ Babalọ́lá tó jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin, ìyẹn amòfin, ló sọ̀rọ̀. Ó wí pé ṣe rí lórí ipò tí nǹkan dé dúró Nàìjíríà, gbogbo ẹgbẹ́ òṣèlú àtàwọn olùdìbò yẹ kán mọ̀ kínní kan. Ohun tó yẹ ká sì mọ̀ ní wípé Ẹnikẹ́ni tí wọ́n bá fẹ́ kó wà nípò náà, bó ṣe wù kó lè ká tòtó, kò gbọ́dọ̀ kọjá ọmọ 60 ọdún, nítorí wípé kó lè sangun díẹ̀ láti ṣèjọba ni o, àti pé ó gbọ́dọ̀ lè ṣiṣẹ́ wákàtí 14 ọ̀tọ̀ọ̀tọ̀. Nínú àtẹ̀jáde aláwẹ́ olójú awẹ́ mẹ́ta, òun ni ọ̀rọ̀ náà ti jẹ jáde tó sì fi fáwọn oníròyìn ní Adó Èkìtì. Níbẹ̀ ló ti ní bá a bá ti ṣe yìí, yóò léwu díẹ̀ nílẹ̀ Nàìjíríà. Ó ní lábẹ́ bó ṣe wù kó rí, ẹni náà gbọ́dọ̀ tiẹ̀ ní ìwé ẹ̀rí eléyìí tí ń ṣe degree, ìyẹn pé ó ti lọ sí fásitì, ó sì ti gboyè, ó sì kàwé yanjú. Ó wá ṣàlàyé ẹ̀ síwájú, onírú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ kan náà, ó gbọ́dọ̀ lè gbédè Gẹ̀ẹ́sì dáadáa, kò gbọ́dọ̀ jẹ́ni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ kan tí ó sọ fún un, àti pé orí ẹ̀ gbọ́dọ̀ pé girigiri gidigidi. Ó ṣàlàyé ọ̀rọ̀ níbí, ó tún sọ wípé ṣe rí i, tá a bá ṣe àwọn àtúntò tó yẹ ká ṣe léyìí tá a ti ń bá bọ̀ látẹ̀yìnwá, ewu o ni yóò ní lórí orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023 eléyìí tí wọ́n ti sọ pé wọ́n tún ti ń fẹ́ yan ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló tìyẹn náà síta láàárọ̀ yìí ló ní pọ̀pọ̀pọ̀. Òmíì tó tún wà wájú mi, ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú olóyè Sunday Igboho, Sunday Adéyẹmọ, ó ní ọ̀rọ̀ tó wà ń bí Vanguard náà gbé síta bẹ́ẹ̀. Àwọn kan sọ̀rọ̀, wọ́n wí pé ẹ má mà fojú di wá, àwa tẹ̀ ń wò yìí, bíjọba ilẹ̀ Nàìjíríà bá lòun kọ̀ láti ijọ́ yìí, àti ní sùúrù tó o. Bíjọba Benin Republic bá lòun kọ̀, àti ní sùúrù tó o. Agbára tá a ní, á lọ fi yọ Sunday Igboho kúò láhàámọ́ bí ó wà. Ó tó gẹ́ ọmọ Lẹ́fì lọ̀rọ̀ tí wọ́n sọ jáde. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ló sọ bẹ́ẹ̀, Vanguard sì ló gbé níbí. Ní ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà tilẹ̀ Nàìjíríà ń bí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ìyẹn àwọn Àgbẹ̀kọ̀yà Farmers Society of Nigeria, wọ́n fi léde, wọ́n wí pé ṣe rí agbára ilé tó wà lọ́wọ́ wa, á lò ó láti fi tú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣálẹ̀. Tá a bá wá túlẹ̀ tán, wọ́n á mọ̀ pé èèmọ̀ ṣeré, kì í ṣe kèrémí. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀, wọ́n ní ìjọba Benin Republic ń tiẹ̀, àwọn mọ̀ọ́mọ̀ wọn àgbé Sunday Ìgbòho lọ ilé ẹjọ́ mọ́, àwọn mọ̀ọ́mọ̀ wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìjọba Nàìjíríà, àwọn mọ̀ọ́mọ̀ wọ́n fi Sunday Ìgbòho sí àtìmọ́lé láì tú ọmọ ọlọ́mọ sílẹ̀. Àwọn ṣàlàyé, wọ́n ní kí lẹ̀ṣẹ̀ Sunday Ìgbòho? Wọ́n ní mẹ́bí ìwọ́de alálàáfíà ló ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Yorùbá Nation eléyìí tí ń kégbe tẹ́tẹ́. Wọ́n ní kí wàá lẹ̀ṣẹ̀ ganan tó fi jẹ́ wípé wọ́n ṣà ń ṣe gbogbo tí wọ́n lè ṣe? Ààrẹ ẹgbẹ́ náà tó jẹ́ olóyè Kamaldeen Òkìkíọlá, òun ló sọ wípé Sunday Ìgbòho kì í ṣe ọ̀daràn. Ó ní ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀, ajìjàǹgbara fún òótọ́ ìlú ni, nítorí ìsọwọ́tẹ́ mi fi sí àtìmọ́lé yẹn kò bófin mu. Ẹ̀ ń gbé lọ ilé ẹjọ́ tẹ́lẹ̀, ọ̀yá ẹ̀ gbé lọ ilé ẹjọ́ mọ́. Irú kí wa leléyìí? Àgbọ̀n kankan mọ́ lórí ẹ̀. Wọ́n ní àwọn ò wá ní wòsùn o, nítorí téèyàn bá wòsùn tààrẹ̀ ó bá wòsùn lọ̀rọ̀ yẹn ń sọ. Ìròyìn yẹn fẹ̀ ọ́ pọ̀, ó gùn síbẹ̀. Vanguard ó gbé síta láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí tí màá tún kà lórí ìròyìn kan tó jẹyọ láìpẹ́ yìí kọjá lọ́sẹ̀ tó kọjá tí ìwé ìròyìn Punch ti gbé. Níbẹ̀ ní ọ̀rọ̀ àwọn ọmọ mẹ́rin kan eléyìí tí wọ́n ti ju bí ọmọ ọdún 18, ọmọ ọdún 19 sí 20 ọdún, léyìí tí wọ́n sì mú ìkan lára ọ̀rẹ́bìnrin ìkànnù wọn, wọ́n sì mú, wọ́n sì dúnbú ẹ̀, wọ́n wá gbé orí ẹ̀ sínú kòkò láti lọ jó. Ha! Ìkúnlẹ̀ abiyamọ o. Ìròyìn Punch ṣàlàyé, ó wípé wọ́n gbé àwọn ọkùnrin wọ̀nyẹn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ṣekú pa ọ̀rẹ́ obìnrin yẹn, wọ́n ní wọ́n gbé wọn lọ sílé ẹjọ́. Wọ́n ní gbọ̀ndélé ẹjọ́ nílùú Abẹ́òkúta lánàá. Kí ló ṣẹlẹ̀? Wọ́n lérò pọ̀, èrò pọ̀ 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 nílé ẹjọ́ láti wá máa wo kí ni yóò ṣẹlẹ̀, kí sì ni yóò jẹ́ àtúbọ̀tán àwọn ẹni yìí. Ilé ẹjọ́ májísírèètì eléyìí tí ń bẹ nílùú Abẹ́òkúta tó fìdí kalẹ̀ sí Ìsábọ̀ nípínlẹ̀ Ògùn, òun ló pàṣẹ fún àwọn ọmọ mẹ́rin wọ̀nyí tó jẹ́ ọkùnrin tí wọ́n ṣekú pa ọmọ 20 ọdún obìnrin kan tí ń jẹ́ Sofiat Kẹ́hìndé wípé ó yá, ẹ lọ sì tì wọ́n mọ́lé, Sí ọgbà ẹ̀wọ̀n náà fún oṣù 2 náà. Ẹ jẹ́ kán lọ wà ńbẹ̀ náà, kán sì lọ́ọ́ máa nájú títí dìgbà tá a tún gbé ìgbésẹ̀ tọ́rọ̀ ó wá sílé ẹjọ́, tá a tún tẹ̀ wájú nínú ìgbẹ́jọ́ náà. Àwọn tó jẹ́ pé wọ́n fẹ̀sùn ọ̀hún kàn tán jẹ́ àwọn ọmọkùnrin ọ̀hún ní Balógun Mustakim, ọmọ 20 ọdún, Májẹ̀kódùnmí Soludeen, ọmọ ọdún 18, Abdulgafar Lukman, ọmọ ọdún 19, Waris Ọládẹ́yìndé, ọmọ ọdún 18 ni wọ́n gbé lọ síwájú ilé ẹjọ́. Ẹ̀sùn ìlẹ̀dí àpòpọ̀ àti ìṣekúpani òun náà fi kàn wọ́n. Àwọn ọkùnrin wọ̀nyí ni wọ́n ní ọ̀nà tí wọ́n gbà fi hùwà yìí ló burú jáì, eléyìí tí wọ́n sì ṣe ní ọjọ́ 28 oṣù kínní ọdún tá a wà nínú ẹ̀yìn, ní agbègbè kan tí wọ́n pè ní Kúgbà nínú Abẹ́òkúta. Ní nǹkan bí ọwọ́ aago 11 alẹ́ ni wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí dẹ́rù aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀, eléyìí tí àwọn ọwọ́ wọn sì padà ṣẹ́gi lórí ẹ̀. Ìròyìn ẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé ẹwọ́n ń bí ìgbẹ́jọ́ ó sì ń tẹ̀ wájú, ṣùgbọ́n ká lọ wà ní ilé ọgbà ẹ̀wọ̀n náà títí dìgbà tí wọ́n tún padà wá ní ọjọ́ 14 oṣù kẹta ọdún tá a wà nínú èyí tí ìgbẹ́jọ́ sì tún máa tẹ̀wájú. Ẹni tó gbẹ́jọ́ náà òun ni I.O. Abudu, òun ló gbẹ́jọ́ ọ̀hún lánàá nínú ìjókòó ilé ẹjọ́. Ẹ wo ìròyìn ẹ, ọ̀fẹ́ ogun ọ̀pọ̀ síbẹ̀, níbi tí adájọ́ ti ní mi ò lè gbẹ̀bẹ̀ yín o, ló ń sọ fáwọn ọmọ wọ̀nyẹn. Ìwé ìròyìn Punch ló gbé jáde láàárọ̀ òní. Òmíì tó wà níwájú mi ń bí, ààrẹ Muhammadu Buhari ó gbéra, ó tẹkọ̀ ojú òfurufú létí, ó di Addis Ababa, ó ti balẹ̀ bàgẹ́ síbẹ̀ nínú ìpàdé ẹlẹ́ẹ̀karùndínlógójì tó jẹ́ ti AU, eléyìí tí wọ́n ṣe, ìyẹn tá a mọ̀ sí African Union. Àwọn adarí adarí ní àwọn orílẹ̀-èdè tí ń bẹ ni wọ́n sọ pé wọ́n kórajọ pọ̀ síbẹ̀, eléyìí tí yóò wáyé ní olúlẹ̀ Addis Ababa tí í ṣe Ethiopia. Ààrẹ Muhammadu Buhari tilẹ̀ Nàìjíríà lónà ti péjú pésẹ̀ síbẹ̀, níbi tí wọ́n ti tẹ́wọ́ gbà á látọwọ́ ẹni tí í ṣe mínísítà tó wà fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ńlẹ̀ Ethiopia, ọ̀jọ̀gbọ́n Berhanu Nega. Níbẹ̀ ló ti di pé olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ lẹ́ka ìròyìn àti polongo Fẹ́mi Adésínà ó kéde eléyìí sóde ní yàjóyàjó. Bí ìròyìn ẹ ṣe ń gbé ni mò ń kà á sétí gbọ̀nyìn wípé ààrẹ Buhari ti balẹ̀ bàgẹ́ sí Addis Ababa. Punch ló gbéròyìn náà jáde láàárọ̀ òní. Òmíì tí màá máa fi káwùsá gbẹ́ ní dídí àsìkò yìí, ó ní ìròyìn kan tó nìkan ṣe pẹ̀lú Hushpuppi. Ilé ẹjọ́ tí ń bẹ nílẹ̀ Amẹ́ríkà ló ti sún ìgbẹ́jọ́ Hushpuppi síwájú, eléyìí tí wọ́n ti ní Hushpuppi ìtẹ̀síwájú ó bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, lórí ìdájọ́ ẹ̀ eléyìí tí wọ́n ní wọ́n fẹ́ dá. Ṣáájú ni wọ́n ti ní wọ́n dá ní ọjọ́ 14 oṣù kejì táwa yìí, ṣùgbọ́n wọ́n ti sún síwájú báyìí sí ọjọ́ 11 oṣù keje ọdún 2022, léyìí tí ń túmọ̀ sí wípé oṣù 5 gbáko ni wọ́n fi sún ẹjọ́ náà síwájú. Ọ̀rọ̀ wùrùnwùrùn sì ń lọ lọ́wọ́ lórí ẹnìkan tó jẹ́ ara àwọn ọ̀gá lọ́gàá iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí Abba Kyari. Kí ni yóò ṣẹlẹ̀ sábà Kyari náà? Ilé ẹjọ́ tó jẹ́ ti ilẹ̀ Amẹ́ríkà náà ń ṣàlàyé pé ẹ wá ń bí lórí ọ̀rọ̀ Ramon Abbas tí gbogbo èèyàn mọ̀ sí Hushpuppi, tí wọ́n ní ó jẹ́ alújìbìtì lójú òpó ayélujára. Wọ́n ti sún ìgbẹ́jọ́ ẹ̀ síwájú náà wọ́n nítorí àwọn ìdí kan tó ṣe pàtàkì, níbi tí wọ́n ti ní wọ́n fẹ́ dájú ẹ̀ nínú ìdájọ́ ilé ẹjọ́ ni tí wọ́n fi mọ ọ̀yà kí ló kù lọ́rọ̀ Hushpuppi. Lórí ọ̀rọ̀ Abba Kyari, oríṣiríṣi àwọn èèyàn ní sọ̀rọ̀ pé kí ni DCP Abba Kyari, kí ni wọ́n fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tiẹ̀ eléyìí tí wọ́n lò náà? Ó ní àwọn àjẹbánu kan nínú ọ̀rọ̀ náà tó náà sì ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Hushpuppi. Ìròyìn yẹn dúró, ó ní tọ̀ Olúwa ó tó gbogbo ẹ̀, ẹni tó bá yẹ káṣírí tú, àṣírí ẹ̀ ó tú ní ìròyìn yẹn ń sọ. Punch ló ti jí síta láàárọ̀ òní. Ọ̀dà náà, ibi ni màá ti máa ṣẹ́nu ró níbi tá a bá dé ní dédé àsìkò yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àmọ́ o, abala kejìlá wá wọ̀ ọ́ lọ yìí.
Níbi tí a ti jọ yànnàná lára àròyìn tí mo kà, á tún jọ fojú àgbà wò ó, ẹ fi ìròyìn sọwọ́ sọ́wọ́ ọ̀sàlẹ̀, á sọ ohun tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Sunday Igboho, ohun tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹgbẹ́ Ohanaeze Ndị Igbo ń tán sọ nínú ìròyìn àárọ̀ yìí. Lọ́wọ́ kan náà, àwọn ọmọ ọdún, àwọn ọmọ tí wọ́n ti ju tí wọ́n ti pọ̀ ọmọ 20 ọdún tán tí wọ́n lọ ń fẹ́ ṣe ètùtù ọlà tẹ́gbẹ́ lọ ilé ẹjọ́ lánàá. Mo ń bọ̀ o, ẹ jẹ́ ká lọ òkè lọ́hùn, tá a bá dé á tẹ̀síwájú lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Sábúrálíláì.
Èmi ń dúpẹ́ o.
Ṣukuraliláì.
Fọba tó dá mi.
Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọmọ obì lórí àtẹ, ọdọọdún lẹṣin bímọ, oṣù 6 ń tàgùntàn, 300 ọjọ́ àti ọjọ́ 10 lọmọ ń ṣe nínú ìyá ẹ̀. Bọ́dún bá dé, pèrègùn amámáwọ̀ tún wáyé. Ọjọ́ abínisáyé ṣe kókó, ọjọ́ amúmi ayé ṣe pàtàkì, torí ọ̀pọ̀ ló dé tí wọ́n padà, ọ̀pọ̀ ló gborúkọ tán tí wọ́n tẹsẹ̀ mọ́rìn. Ọmọ kì í pẹ́ dàgbà, ìyẹn ni fẹ́ni Olódùmarè bá dá ẹ̀mí rẹ̀ sí. Bàbá wa Alhaji Honourable Abdulateef Abiola Aláwìyé, aka Bàbá Tíṣà Lábẹ́òkúta, tí wọ́n jẹ́ bàbá bàbá gbàgede ìmọ̀, pé ẹni 90 ọdún lókè èèpẹ̀. Alihamdulilayi rọ̀bìl halami. Bá a bá fi lépotí tá a fọ̀nà roka, ó tó bẹ́ẹ̀, kódà kò tún pọ̀ jù rárá, torí inú ẹni kì í dùn ká pa mọ́ra. Ọjọ́ 2 oṣù kejì ọdún 1932 lọ́jọ́ tá bí Alhaji Honourable Abdulateef Abiola Aláwìyé Bàbá Tíṣà, bàbá wa, ọmọ kíkan ará Ìjìgbò ẹwúmọ̀ṣẹ́, ọmọ apẹ̀rọ ńlá bàjẹ́, ọmọ afẹ́ ọgbà kárìṣà ẹwọ́ ò máa mẹ́mu ògiri yóò máa jògòǹgò ọ̀pẹ kírùpá kó ọ̀pẹ kó máa rìn látàlóde, ọmọ ẹwúkẹ́lẹ́ mọjà mọ̀rọ̀ ẹ̀jẹ̀ gbèsè, ọmọ alẹ́rọ̀lá, ọmọ àmàṣà ìnọ́lá pé kálákọ̀sóyà wáwòrán, ẹni towó tìlẹ̀kẹ́ bá ń so lẹ́kùlé bàbá rẹ̀ kó wá wí, towó tìlẹ̀kẹ́ ló ń so látàlóde gbangba ẹwúkẹ́lẹ́ mọjẹ mùwẹ́ ìjẹ̀ngbèsè, ọmọ apá níbi apá ń gbé, ọmọ ẹsẹ̀ níbi ẹsẹ̀ wà, ilé ẹwú mi lọ́tún, ilé akíjà lọ́sì, ilé ọ̀gìrìyàn mi látàlóde gbangba, ọmọ ẹwúkẹ́lẹ́ ọmọ afiniṣe mọ̀rá ìjẹ̀ngbèsè, ọ̀bálukọ́ṣí ẹwọ́ jẹ́ bá wọn jó, ọba mi jọ gidi wọn ò pẹ́sẹ̀ dà, ó dijọ́ ta kó oògùn démọ̀ṣà, bàbá mi rò wá yọwọ́ òjì ẹ̀ lára ọmọ ewúkẹ́lẹ́ mọjà mọ̀rá ìjẹ̀ngbèsè, mòró àánú ọmọ adálẹ̀gbẹ̀ wùrà tó ní kálákọ̀ṣóyà wá wòran, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fèrègì jobi. Ọjọ́ 5 oṣù kejì ọdún 2022 ní ayẹyẹ ọjọ́ ìbí 90 ọdún bàbá wa ní Federal Housing Estate, Olómore, Abẹ́òkúta. Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ọmọ, ọmọ ọmọ àtàwọn ọmọ ọmọ ló ń kí yín pé wàrọ̀ fánáwó mọ̀kánú àlíyà. Long life and prosperity, Grandpa Aláwìyé Adébáyọ̀ Bàbá Gbàgede Ìmọ̀ láti BGI TV ló ń kí yín pé happy birthday, sir. Àwọn náà sì lónìí
Tó dá mi, Èdùmàrè tó ṣe mí ní mú mi ní akírun.
Akíwéjúwe o.
Èfèrí òdòdó mọ́ o.
Tọ́ ẹ gbọ́, ṣé ẹgbẹ́ Ohanaeze Ndị Igbo parọ́ ni? Wọ́n sọ, wọ́n ní pé àìsí pínre láre ló kó wàhálà sílẹ̀ lẹ̀ Nàìjíríà. Ojúṣàájú wọ́n lòun ló kó wàhálà lẹ́lẹ̀ Nàìjíríà. Wọ́n ní bá a bá lè ṣe bẹ́ẹ̀ tá a yanjú yẹn, àlàáfíà wọ́n lè ní òjọba. Ṣọ́parọ́ ni? Ẹ sọ fún mi, nítorí wípé ẹgbẹ́ Ohanaeze Ndị Igbo, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ló jẹyọ nú ọ̀rọ̀ yìí, gbogbo wa sì la mọ̀ bẹ́ẹ̀. Ìgbà tí ẹ̀yà kan tó bá ń jẹ gàba lé ẹ̀yà míì lórí, tó sì jẹ́ pé bá a ṣe dẹ́rú la dọ́mọ, bá a ṣe bí ẹrú la bí ọmọ, ilẹ̀ Yorùbá dẹ̀rẹ̀ kì í ṣẹrú. Àwa náà ní gbogbo ohun tó yẹ ká ní tá a fi lè jẹ́yàn, tá a fi tó tun láwùjọ àgbáyé. Èmi a máa sọ, ilẹ̀ Yorùbá a ní gbogbo nǹkan wa pérépéré, kódà ó gá yàtà yàtọ̀, ẹni tó bá mọ̀ lọ́mọ̀. Orílẹ̀-èdè yìí tí gbogbo nǹkan mì lògbòlògbò ń bẹ, àwọn ìṣọ̀wọ́ àwọn ìṣèjọba eléyìí tí wọn ò ṣe ń tọ́tọ́ ló kó wàhálà ọ̀hún sílẹ̀. Àwọn ló ń kó ìṣòro yìí sílẹ̀, àwọn ló dá sílẹ̀. Tí kò bá máa sí pé ẹnìkan ẹ̀yà kan o yóò máa fipá lájọṣepọ̀ pẹ̀lẹ́yà míì, yóò máa fagídí gbalẹ̀ lòmíì, yóò máa fagídí yẹn lòmíì jẹ, yóò máa wà nípò sáá, kò ní fáwọn míì láàyè láti sọ pé ẹ̀yin náà tún ṣe. Gbogbo orúkọ yẹn ní bíyàn nù ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà míì sì wọ́n wí á irú kí wa leléyìí, ìrẹ́nijẹ leléyìí, ìyànjẹ leléyìí. Ọ̀dà Sunday Igboho tó dìde ń jò ní tó gbéra pé àníṣe Yorùbá Nation ni, Yorùbá Nation ni, òun ò ní gbà kán máa yan àwọn ọmọ ìyá ń jẹ, Òun ò ní yàn gbà kán máa fìyà jẹ àwọn àti tòun, àwọn ẹ̀gbọ́n tòun. Ṣe rò pé kò mọ tí ń sọ? Ńgbà tó rí lẹ̀ ń tá a jọ rí ni gbogbo wa lájọ rí ń tó wà ńlẹ̀, gbogbo wa lájọ rí ìfìyàjẹni, ìjínigbé lọ́tùn lósì látọwọ́ àwọn Fúlàní darandaran. Ta ni ò mọ̀? Ta ló yóò yé? Ẹni ó bá sì kàn lọ́mọ̀. Owó rọ̀gùnrọ̀gùn lọ́pọ̀lọpọ̀ fi gba àwọn èèyàn ẹ̀ sílẹ̀ tán bá jí gbé. Kò fẹ́rẹ̀ sí ojú kan mọ́ níbi tí ilẹ̀ Nàìjíríà mọ́dé lónìí tí wọn ò ní jiyàn gbé. Ẹ sọ fún mi, ẹ wọnú àwọn ìwé ìròyìn gbogbo, kò sí ọjọ́ náà ṣe tí wọn ò ní jiyàn gbé, kò sí ọjọ́ náà tí wọn ò ní béèrè ránsọ́ọ̀mù. Kí ló dé? Kí ló dé? Òun ló fà á tí gómìnà ìpínlẹ̀ Borno tó fi sọ wípé, "Ah ah ah, ààrẹ Buhari, dákun, agbára wọ̀ fẹ́ kákìní, ẹ jẹ́ á tètè lọ gba àwọn èèyàn láti ilẹ̀ òkèèrè, ẹ jẹ́ á lọ gba àwọn elétò ààbò bẹ̀ kán wá ràn wá lọ́wọ́. Àwọn ISWAP tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ ń ṣòro tán jẹ́ agbésùmọ̀mí ISWAP yìí tí wọ́n burú ju Boko Haram o, wọ́n gbalẹ̀ máa lọ́wọ́ tán." Wọ́n ní wọ́n tó gborílẹ̀-èdè yìí máa lọ́wọ́ tán. Ṣé ẹ gbàgbé tó ṣẹlẹ̀ l'Afghanistan? Ṣé ẹ gbàgbé tó wáyé l'Afghanistan? Ẹ̀yin tí ẹ bá gbàgbé, bóyá kí n rán yín létí. L'Afghanistan ní oṣù kẹjọ ọdún tó kọjá, wọ́n gbàjọba ń bẹ̀. Àwọn agbésùmọ̀mí dẹni tó jẹ́ pé àwọn ni wọ́n ń darí ìjọba bẹ̀. Ààrẹ wọn ò lè dúró wò ó, ó méré, ó sá kúrò lórílẹ̀‐èdè. Ẹ bá mọ̀, ẹ̀yin náà mọ̀, ẹ bá ń bá àwọn ìṣẹ̀lẹ̀ tí ń lọ lọ, á mọ̀ tá à ń sọ yìí. Ìgbà tó bá di wípé àwọn agbé sábà wò lórílẹ̀‐èdè Nàìjíríà láwọn ìjọba àbílẹ̀ tó yẹ pé àwọn agbésùmọ̀mí yẹn ní darí ẹ̀ lọ́wọ́ bí adédúró yìí, nítorí pé wọ́n ti gbàjọba mọ́ wọn lọ́wọ́ tán bẹ́ẹ̀. Àwọn èèyàn kan lè máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní ọ̀dà. Ṣé wọn ò gbà nígbò bá jẹ́ pé agbésùmọ̀mí ò dúró sọ́nà oko, yóò sọ pé bẹ́ẹ̀ bá ti sanwó fún wa, ẹ̀ lóko yín, bẹ́ẹ̀ bá ti san owó báyìí nílùú yín yẹn, lábúlé yín yẹn, á wà pa irun bẹ́ẹ̀, ẹ san iye mílíọ̀nù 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 báyìí. Ṣé wọn ti gbàjọba? Ẹgbẹ́ ta ní darí ibẹ̀ báwọn? Ẹ jẹ́ ojú ọmọ iye wa. Àìmọye àwọn ìjọba àbílẹ̀ tó jẹ́ pé ó kàn jẹ́ ìjọba àbílẹ̀ ni, kò sí agbára mọ́ lọ́wọ́ ìjọba tí ń bẹ ń bẹ̀. Díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, imú ẹlẹ́dẹ̀ ń wọ́gbà rèé. Àwa ń wí tó, àwa ń kígbe tó. Òun ni Sunday Igboho ti rí ṣáájú tó fi ń pariwo wípé ẹ jẹ́ ká pínyà, ká dá dúró, nítorí wípé kí ni bó bá lè gbè mí níṣẹ́ bí mo ṣe bá mi. Ó kọ́kọ́ sọ fún ìjọba, ó ní ẹ ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Wọn ò ṣe é, wọn ò ríro bí ìgbà tí ò kàn wọ́n. Kẹ̀sì máa wò nǹkan, gbogbo wa ní kinní ìjọ kan. Ó ṣe pàtàkì ká tètè máa ké tantan báyìí nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa àtàwa fúnra wa. Ẹ wò ó, ẹ lọ kọ́ sílẹ̀. Bàbá ń ba lọ bí eléyìí, mo fúnlẹ̀ Nàìjíríà lọ́dún 10, n ò ní sọ̀rọ̀ jù. Ó ti yé yín, ó yé gbogbo onílàákàyè, ó yé gbogbo onílàákàyè. Ó pẹ́ tán ọdún 10 pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, ó ti yé yín. Àfàìmọ̀ ẹ rántí tó ṣẹlẹ̀ l'Afghanistan, kọ́lọ̀ mọ́jọ ṣẹlẹ̀ ni. Ìyẹn bẹ́ẹ̀. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ẹ jẹ́ kí n tún lọ sí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n ti ju ọmọ wọn pọ̀ ọmọ 20 ọdún, ọmọ ọdún 18, ọ̀pọ̀ ọmọ ọdún kan ọdún ṣá, tí wọ́n lọ ṣekú pa gẹ́fúrẹ́ǹdì kan nínú wọn. Ẹ wò ó, gbà tán bẹ̀rẹ̀ sí pò wọ́n lọ́fun yọ̀yọ̀. Àwọn yẹn ní ẹ àwọn rí pé ọ̀nà bá ṣe ń ṣe ètùtù owó, ètùtù ọ̀la lójú òpó ti ayélujára Facebook. Wọ́n ní àwọn rí láti bí, àwọn rí láti ibẹ̀ yẹn, àwọn ṣe gbá, àwọn ṣàwọn sà kó gbogbo ẹ̀ lẹ̀. Ṣé ẹni mo máa ń sọ lórí ètò yìí, tẹ́ bá wo lára àwọn ètò kan tí mo ti ṣe nínú lórí ètò yìí pé àwọn òbí wọ́n ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. Ẹ kọ́kọ́ ti bí wò ọmọbìnrin yẹn, ó kúrò lé, ẹwà ló ń sè lórí iná o, ó kúrò lé, olóńbọ̀, ó gbọ́dọ̀ ọkùnrin lọ. Discipline ni ò tó yẹn. Tó bá tó ni, Wọ́n bí ọmọ míì dá kó wà ní ilé, kó sọ fún bí ẹ̀ tó fẹ́ jáde, òbí ò ní mọ ibi tó fẹ́ lọ, kò ní mọ kúlẹ̀kúlẹ̀ ìrìn àjò tó fẹ́ rìn, yóò wá fún ọ láàyè tó tún dáná lọ́wọ́. Àbà. Ẹ wo àwọn ọkùnrin yẹn náà tí wọ́n wò láti kékeré pé a fẹ́ di olówó, di ọlọ́rọ̀, ṣètùtù ọ̀la. Wọn ò ronú pé jẹ́ ń lọ ṣiṣẹ́, jẹ́ ń lọ ṣapá, jẹ́ ń lọ múṣẹ́ ṣe ké, jẹ́ ń lọ kàwé, jẹ́ ń lọ kọ́ṣẹ́. Ẹ wá wò pé ntòkù ni pé kẹ́ ẹ ṣekú pa èèyàn, kẹ́ ẹ fi ṣètùtù ọ̀la, kẹ́ ẹ fi lè lówó lọ́wọ́, kẹ́yìn náà bẹ̀rẹ̀ sí yan fanda. Wọ́n ní amúkan ẹrù ẹ wọ́, ibi tó ti wọ́ wá ní àwọn èrò àwùjọ wà. Ẹ wọ àwọn kan, wọ́n pera wọn yahoo yahoo, wọ́n máa lu ọkọ̀ ńláńlá, ẹ máa fi gapá sáwọn ọmọ ẹlòmíì tóun sì ń ṣe pọ̀npọ́n náà yanṣẹ́ tí ò tí ì rí ṣe, tí ò tí ì rọ́nà lọ lórí ẹ̀. Ọ̀nà dà tí ò ní fẹ́ máa ronú. Àwọn àwòkọ́ṣe àwọn ìṣáájú kan táwọn ọmọ wọ̀nyí wò, àwọn sinimá tán wò, àwọn nǹkan kankan tí wọ́n ń ṣe, òun ló ń kó bá wọn tó mú kán máa rẹ̀ sí máa yí èrò inú wọn padà láti fẹ́ hù mọ́ bí tó sì ń ṣokùnfà gbogbo eléyìí. Ọ̀rọ̀ rèé o, ìjọba fún rẹ̀ lọ́wọ́ ń bẹ̀, àwọn òbí fúnra wọn lọ́wọ́ ń bẹ̀, àwọn olúkúlùkù nú àwùjọ lọ́wọ́ ń bẹ̀. Ẹ dákun, ibo la fẹ́ bá yàrá já? Ibo la fẹ́ bá yàrá já lórílẹ̀‐èdè yìí? Ọmọ tí wọ́n ṣekú pa ẹ̀ báyìí, ó ti lọ. Ẹ kìlọ̀ fáwọn ọmọbìnrin yín. Ó ò tí ì tó gèlè ètè, ó fẹ́ máa mí fìn. Mo sọ̀rọ̀ kẹ́lẹ́ tó láwọn ọmọ yìí, wọ́n ti kékeré bẹ́ẹ̀ sí ronú ọ̀nà ètùtù ọ̀la. Ara àwọn ọmọ míì tó yẹ pé wọ́n á fi pálí ṣe ọkọ̀ ayọ́kẹ́lẹ́, wọ́n á gbé sílẹ̀, wọ́n á kàn ṣe àwọn nǹkan kankan mọ́tò, àwọn kankan mọ́ra wọn nílẹ̀ Nàìjíríà yìí ni o. Tẹ́sí rí àwọn ọkọ̀ yẹn tí yóò máa lọ, tí yóò máa rìn. Ẹ rá àwọn míì tó jẹ́ pé wọ́n á ṣe ọ̀kadà tẹ́gbẹ́ pẹ̀lú àwọn kìnnìkan, àwọn pọ̀ nǹkan á dẹ̀ máa lọ. Ṣe rí ìjọba ò ṣe kóríyá fáwọn eléyìí? Ká ló ṣe kóríyá fún wọn ni ó ṣe ṣe kárọ̀ ọmọ mi náà tó ní á Túnjí ṣe kẹ̀kẹ́, èmi náà ń ṣe ọ̀kadà, ẹ Túnjí ṣe aeroplane tó ń fò, èmi náà ń ṣe kinní kan. Kò sí yẹn náà ń bẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí ló ṣubú lura wọn lórílẹ̀‐èdè yìí. Mo mọ̀ pé ẹ̀ka ètò ìdájọ́ wọ́n sì dúró kakaraka, wọ́n ṣe ẹ̀tọ́ tó yẹ lórí àwọn ọmọ wọ̀nyí. Ẹ̀wọ̀ ẹja máa ṣẹ́nu lóbi tá a bá dé yìí, nítorí àìmọ̀ ẹ̀dẹ́mọ̀ kẹ́ ìpéǹpéjú làlá fìlà, bí fìlà bá kọjá péǹpéjú àdìbàbà tí ò ṣe ò sí nǹkan. Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ tí wọ́n ń ṣe ìyẹn mọ̀ bínú, ẹ ó bó ṣe ń ka mi lára ni wọ́n ní jó tó bá ká mi lára ńlá dì kúkú jó. Ẹ ṣeun púpọ̀ o. Ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, kẹ́ like, ẹ kẹ́dẹ̀ pín fáwọn ẹlòmíín. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Lórí Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Àwọn kan máa pè mí ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, wọ́n ní Mr Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ ṣeun o, nítorí pé ẹ ti gbọ́ ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó dìgbà kan náà ká tún fi lè pàdé lórí àwọn ìròyìn wa àtàwọn ètò wa tá a tún ṣe fún yín lónìí.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.